Lálejò. Mo kọ́mọdé, mo kágbà.
Ó ìyá.
Orúkọ mi ni Omidan Àbíkẹ́. Mo wá síbí báyìí láti wá sọ ìtàn ìṣẹ̀dálẹ̀ Ọ̀rànmíyàn fún yín. Ẹ máa bá mi ká lọ. Ọmọọmọ ni Ọ̀rànmíyàn jẹ́ sí Odùduwà. Ọ̀rànmíyàn ojú ni ó di Ọ̀rànmíyàn. Tí nǹkan bá rújú ní ilẹ̀ Yorùbá, wọ́n á máa lo ọ̀ràn. Lásìkò kan, Ọ̀kànbí tó jẹ́ ọmọ Odùduwà rí ọmọbìnrin arẹwà kan. Ọmọbìnrin arẹwà yìí sì rẹwà lọ́pọ̀lọpọ̀. Ó máa ń wá Ọ̀kànbí lọ sí ààfin ọba Odùduwà lójoojúmọ́. Wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Ní ijọ́ kan ni Odùduwà tó jẹ́ bàbá ọ̀pẹ, ǹjẹ́ o ti débẹ̀ rí? Ọ̀kànbí sì fèsì pé rárá, n kò tí débẹ̀ rí. Ní báyìí ni Odùduwà ṣe gbọ́ ọmọbìnrin yìí, ó sì fẹ́. Nígbà tí ọmọbìnrin yìí sì máa bí ọmọ, ọmọ náà bá jẹ́ aláwọ̀ méjì. Abala kan jẹ́ funfun, abala kejì sì jẹ́ dúdú. Nígbà náà ni Odùduwà wá ní pé ẹ̀ẹ́n, ọ̀rọ̀ mi ti wá yanjú báyìí wípé àwa méjèèjì ní àjùjọ débẹ̀. Ìdí nìyí tí wọ́n fi ń pè ní Ọ̀rànmíyàn. Ọ̀dẹ́dẹ́ ni orúkọ Ọ̀rànmíyàn yẹn jẹ́. Aládé ni Ọ̀rànmíyàn jẹ́. Ìfẹ́
Òye ẹ̀jígìrì, ẹ̀jígìrì, ẹgbẹ́ ìfẹ́ ga. Olórí ayé nífẹ̀ẹ́ òye, ká múra láti tẹ̀síwájú. Ọ̀rọ̀ ọ̀fẹ́ onílé iná, Ọ̀rànmíyàn àwẹ̀ rírí dágún. Ọ̀pọ̀ léríwó irúnmọlẹ̀. Kẹ̀kẹ́ lékè ìṣòro gbogbo.
Láti kékeré ni Ọ̀rànmíyàn ti jẹ́ alágbára àti akọni ènìyàn. Kò sí tí máa bà á lẹ́rù àti ohun tí ẹ̀rù Ọ̀rànmíyàn aláwọ̀ méjì kò bá bà. Ọdẹ ni Ọ̀rànmíyàn tààrà. Ó máa ń pa ẹkùn, ó máa ń pa erin àti kìnìún. Bàbá rẹ̀ tó jẹ́ Ọ̀kànbí ti papòdà láti kékeré. Kì í ṣe Ọ̀rànmíyàn nìkan ni Ọ̀kànbí bí. Ọmọ méje ni Ọ̀kànbí bí tí àbígbẹ̀yìn rẹ̀ sì jẹ́ Ọ̀rànmíyàn. Kì í ṣe Ọ̀kànbí nìkan ni Oòduà bí. Oòduà bí ọmọ rẹpẹtẹ. Ìṣẹ̀dálẹ̀ ni àgbà ọmọ Oòduà, lẹ́yìn náà ni ọba Mẹ́rìí àti Ọ̀kànbí. Ọmọ rẹpẹtẹ ni Oòduà bí. Àkọọ́lẹ̀ àwọn ọmọ Oòduà fẹ́ lé ní 20. Kò wá sí nǹkan tó wá sọ Ọ̀rànmíyàn di alágbára àti akọ̀yàn ní kì í ṣe pé ohun tí àwọn ọmọ bàbá Ọ̀rànmíyàn àti àwọn ọmọ bàbá Ọ̀rànmíyàn, ìṣẹ̀dálẹ̀ àti àgbà ọmọ Mẹ́rìí fi ṣe agbára tí wá di tọ̀kànbí nìkan báyìí. Ìfẹ́ òye ẹ̀ jígìrì.
Kẹ́jígìrì kẹ́gbẹ́ ìfẹ́ ga. Olórí ayé nífẹ̀ẹ́ òye. Àmúra láti tẹ̀síwájú. Ọ̀rọ̀ ọ̀fẹ́ onílé iná. Ọ̀rànmíyàn àwẹ̀ rírí dágún. Ọ̀kan léríwó irúnmọlẹ̀. Kẹ́gbẹ́fẹ́ lékè ìṣòro gbogbo.
Àpáta ni ọ̀pá Ọ̀rànmíyàn fi ṣe. Ó sì gùn sókè sòrò níwọ̀n ẹsẹ̀ 12. Ó sì tóbi nísàlẹ̀ díẹ̀ bí òpó iná. Ó sì gùn sókè sòrò. Kò sí ẹni tó ṣàlàyé ọ̀pá Ọ̀rànmíyàn tó rí ìṣàyanjú. Iye ìṣó tó wà lára ọ̀pá Ọ̀rànmíyàn jẹ́ 163. Iye ìṣó tó ń bẹ lára ọ̀pá Ọ̀rànmíyàn yìí ṣàlàyé fún wa pé ní ọjọ́ tí Ọ̀rànmíyàn ní ilé ayé ni ó wà ní ara ọ̀pá Ọ̀rànmíyàn. Gbogbo ìjọ tó lò ní Ilé Ifẹ̀, Bìní àti Ọ̀yọ́ ni wọ́n kàn sí ara ọ̀pá yìí. Eléyìí fi yé wa wípé iye ọjọ́ tí Ọ̀rànmíyàn lò nílé ayé ni wọ́n kàn sí ara ọ̀pá yìí. Ẹ ṣé púpọ̀. Ìfẹ́
Òye ẹ̀jígìrì,